Fẹ́mi bí n bá padà dé jẹ́ ń bá ọ nílé, bí n bá padà bá mi tọ́jú ọmọ mi. Mo fẹ́ ṣọdẹ lọ bá wọn bàbá mi ni, ó ṣeé ṣe ò kọ́ lọ́jọ́ òde.
Dákun máa ìlọ ọmọ olúwọ̀dẹ, Àkànó má fi mí sílẹ̀ pẹ̀lú oyún. Má sọ mí di opó ọ̀sán gangan, bó o bá lọ bó o bá padà dé mọ́. Ìtìjú ńlá ni fún mi nínú àbáyọ.
Oyètọ́lá ọmọ ẹlẹ́mọ̀ṣọ́ o, alábàárà tàtàrí fòrùn nínú oko, kó padà dà òní bá ń ṣiṣẹ́. Iṣẹ́ oríran mi kò ṣe má ṣe, iṣẹ́ àwọn bàbá mi kò ṣe má lọ.
Kò sẹ́ni tó wọgbó máa ọ̀ tó padà dé, àjòjì tó wọ bẹ́ẹ̀ adé ní ẹ̀bọra. Ọmọ mi ò gbọ́dọ̀ má ní bàbá láyé kankan, ọ̀pọ̀ máma kó bá mi. Ọmọkùnrin yìí máma kó bá mi.
Oyètọ́lá ò jẹ́ máa lọ.
Àkànó ọ̀pọ̀ mi ò dẹ́kun máa lọ.
Olólùfẹ́ mi ò jẹ́ máa lọ.
Olówó orí mi ò dẹ́kun máa lọ.
Bí n bá lọ bí n bá padà wálé, ìwúrí ńlá ni fún mi láwùjọ.
Bó o bá lọ bó o bá padà wálé, ìtàn burúkú ni lójú ọmọ mi.
Oyètọ́lá ò jẹ́ máa lọ.
Ọmọ olóde Àkànó, olówó orí mi ọkọ mi. Ògbójú ọdẹ tí pèrìn tí pẹ̀fọ́n. Ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjìkìjì ló fẹ́ mi lóye ọkọ mi ni. Ọmọ adọ́kọ̀gbà yẹlé o. Ọmọ àwòdì ògún ọmọ ràkálẹ̀. Ọmọ ẹyẹkẹyẹ tí ń dúnú gbó. Ọmọ abínú wọlé lóye bàbá rẹ̀ ni abínú màmá tán máa jà máa jẹ́ bí. Ẹ̀yin náà làyàngalú àsọ̀rọ̀ gi. Olú ọdẹ ni bàbá tó bí ọ̀la ọmọ. Ọmọ òpómúléró máa já lẹ́kọ̀ọ́ o. Ọmọ ẹ̀kẹ́ dára ní ọjà. Ìwà lẹ́kọ̀ọ́ máa fi bìnrin ní kéésì o. Rántí ilé o. Ọlámilékan rántí ọ̀rọ̀ tájọ sọ. Ńlá lọ́rẹ́ o, àbọ̀rẹ́ o.
Aya mi Àjíkẹ́ Oyètọ́lá o, àmọ́ bí ajá rẹwà lóbìnrin ni. Ọmọ kan bí ẹgbàá àgbèjì olóríire ọmọ ni. Wọ́n ní òjèbúrẹ́ àwọn olùwẹ̀bẹ̀ wò dákun máma bínú. Aya mi dákun ṣètọ́jú ara rẹ kó sì ṣètọ́jú ọmọ inú rẹ dáadáa. Òjòjò níṣòwò kó má lè nájà kókó lárọ́ tá lè. Tó mọ̀ pé mi lò wójú ọdẹ tí kòrin tí pẹ́ fún káàkiri erin mo pa lọ́jọ́ sí gbogbo ìlú ló jẹ́ o. Àdúrà ni kó máa fi ràn mí lọ́wọ́ kí n lọ re kí n sì túbọ̀ wọ̀rẹ́ kí n má máa gbé sájò òjàre. Dákun má sàsùn para. Ṣó mọ̀ pẹ̀lú ìfẹ́ dùn òfẹ́ wà dénú tara wọn ni wọ́n mọ̀ òjèrè. Ẹni tálà tó ní dákẹ́ ẹni ó ṣáájú ti lọ fùrọ́ bá bèèyàn tí ń lépa rẹ̀ ní ọkà àbùkù. Aya mi ó kò nílé onírèsí ọmọ jẹ̀bi ọ̀rọ̀ yọ Ajíjọlá rè yọ ọmọ bàbẹ́lẹ̀ ní sunkún ọmọ rákẹ́ẹ̀dẹ́gùn ọba gbàjà. Ojú lọ́sẹ̀ méjì wà òràn kedere, ẹsẹ̀ lọ́sẹ̀ méjì wáyẹ̀ náà. Bíbà dìbà ṣe méjì wọn ju kúlúrí ẹni téńté. Ogóyè kan dúró 80 ẹsẹ̀ níjẹ́. Ajíṣọlá nìyẹn ọmọ bàbẹ́lẹ́rìn sunkún máa sunkún mi lọ́ba. Ẹ̀yin lọ́mọ ọ̀tún máa bẹ òsì ẹ̀yìn ìkọlà. Ìkọlà tí ó mọ̀ yín ní ọgbọ́n lọ́wọ́ ẹ̀yìn sámẹ́ láfẹ́ gbowó ní ọmọ lábá ń ṣe. Ọmọ lábá ń ṣe o. Ẹ̀yin lọ́mọ àrídàn kínkín lójó ẹgbẹ́ ẹgbẹ́dà wọ́n sì bá láàrin àjì nínú ilé àwọn bàbá yín gangan. Ọmọ adọ́kọ̀ lójú àgbàrá mọ̀ pé kí ọ̀rìn yóò máa gbọ́n sí ni. Àjíká yé o. Bí mo bá lọ bí mo bá padà dé orí ló bá wá ṣe. Àní bí mo bá wọ pó má wọ̀ bí n bá padà dé. Ó di péré ó darí náà kó o tún dojú àlà ìpàdé di lọ́gàn.